Láàárọ̀ yìí, mo sọ fún ẹ, mo pariwo títí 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 tí mo ní Aliatic lógo wà. Ṣé o wàá rí nísìn? Umura ló tún ń bọ̀ nínú àwẹ̀ sóòtún ní lọ April 20 lágbèrà, á sì dé padà ní May 3. Ẹ ṣé wàá ìdùnnú ìgbà wo ní múra? Mo tútù sọ fún ẹ sí yìí o, April 20, má wà nù díẹ̀ mi wá má disturb mi mọ́. Aliatic ní náà ní kó bá lọ umura tinú àwẹ̀ yìí, ó sùn ọ̀fun ẹ̀ gan. Tó o bá ti mọ̀ pé o fẹ́ lọ, dákun kàn sí Aliatic Travels and Tours.
At the same time, Hajj 2022 náà ti dé, so ẹ tètè máa bọ̀ kẹ̀tíkẹ̀tí kẹ́ wá join ilé iṣẹ́ Aliatic Travel and Tours. A máa gbéra kúrò nílé ní June 29, a lè máa padà ní July 16. Ìwọ tó bá ti fẹ́ bá wa lọ, nǹkan tó kàn need, international passport ẹ pẹ̀lú vaccine card, ó ti tọ́ kó dẹ̀ máa bọ̀ nílé iṣẹ́ Aliatic. Tó bá ti ń rówó díẹ̀ díẹ̀, iyekíye tó bá ti ní máa mú bọ̀, tó bá ti ń mú wá, a máa kọ sílẹ̀.
Tó ò ní níyàn lára. Ah, mo ti gbìyànjú tó o má wàá sínú díẹ̀ mi wá máa pẹ́ ẹ ṣé wo abẹ́ Aliatic Travels and Tours tí ò ní rárá. Dákun, torí ọ̀run tó wà nàbùwà mọ̀ wá patronize wa, wá support wa, Ọlọ́run ó support wa náà. Àmín.
Tó bá ti fẹ́ bá wa lọ, ilé àwọn nọ́mbà wa tẹ̀lé máa pè: 08034069272, 09062449975. Ẹ máa bọ̀ ní Aliatic.